Fẹ́ joyè létí lápá ọmọ ni ẹ́ ọmọ èèyàn gidi wà lẹ̀, o ò tẹ̀lé. Kí ló yẹ tó jẹ́ ọmọ ọ̀ràn kíran ló ń tẹ̀lé?
Mummy, ọmọ èèyàn gidi ní Fọlábí o.
Why did you ridicule me in front of my dad?
Why tí wọn náà ṣe máa sọ fún wọn pé I'm your wife to be?
Ká tó fi iná jó ọmọ ẹni, ká fi jó ara wa wò, ká lè mọ bó ṣe ń rí lára. Mumsy mi, asọ̀rọ̀ ṣẹ ni wọ́n, wọn kì í sọ̀rọ̀ dànù.
Yé tán rẹ o, torí a lè fipá mẹ́ṣin dódò, àmọ́ a lè fipá mú mọ́ mi.
Àti tí wọn ò pè mí sí mi ò ní ní mo fi wá gate crash wá bẹ́ẹ̀ dẹ́n tí mumsy ẹ̀ bá lọ rí mi, ó máa lọ embarrass mi, ó dẹ̀ máa dùn mí.
Mélòó mélòó irú yín tí wọ́n ṣe bí olè gáàrú bó ṣe ṣe tí wọ́n ti dẹni àgbègbè.
Ajá ò ní rorò títí kó sọ ilé méjì.
Bí case yìí ṣe ń lọ, àtẹni tó mọwọ́ àtẹni tí ò mẹsẹ̀, gbogbo wọn ló máa fara pa ọ́.
Ìwọ mọ̀ wípé nígbà tá a bá ń fẹ́ra ẹni, òun nìfẹ́ dùn mọ́. Nígbà tí mo ti láyọ̀ ti sọ wípé òun ò fẹ́ mọ́, ìtorí ẹ̀ ló ṣe pa mí lọ́mọ.
Owó ìfẹ́ ju owó ọ̀fà lọ, ó wá lọ send irú message yẹn sí Fọlábí.
Mi ò mọ bí mo ṣe lè gbé ilé ayé mi láìsí ẹni bẹ́ẹ̀. Gbàgbé nípa aṣọ ńlá àti ojú tó ń dán.
Nǹkan tí mò ń fẹ́ kó yé ẹ ni pé ọ̀rọ̀ ìfẹ́ kì í ṣe tipátipá.
Ọmọ Fíjì wà ń bẹ̀, ó rí yẹn. Banana Island wà ń bẹ̀, ó mú yẹn wá nù ilé yìí. Ọmọ Agége ni wọ́n mú wá sílé.
Ta ni èèyàn tí Mọ́tíláyọ̀ ṣe tó wà lọ poison wine fún?